A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilẹ̀ Nàìjíríà. Orúkọ tèmi ni Ọmágbémisọ́lá Ọmọlọ́rọ̀madẹ̀. Lẹ́yìn ọjọ́ 4 tí ìdìbò gómìnà parí ní ìpínlẹ̀ Ondo, ẹgbẹ́ tó ṣe alátakò jùlọ, ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP) ti fi èròńgbà rẹ̀ hàn àti tako àbájáde èsì ìdìbò ní ilé-ẹjọ́. Bí wọ́n ti ṣe àwárí kùdìẹ̀kudiẹ tí ó wáyé nígbà ìbò. Ìgbésẹ̀ yìí ń wáyé bí gómìnà àṣẹ̀ṣẹ̀yàn Lucky Aiyedatiwa ṣe ṣetán àti gba ìwé-ẹ̀rí ìpadàbọ̀sípò (Certificate of Return) lónìí. Àjọ elétò ìdìbò INEC ni ó kéde olùdíje du ipò láti ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) Aiyedatiwa ní ọjọ́ Àìkú gẹ́gẹ́ bí ẹní jáwé olúborí níbi ìdìbò ọjọ́ Àbámẹ́ta. Aiyedatiwa láti APC ni ó lékè Agboola Ajayi láti PDP pẹ̀lú àwọn olùdíje 15 mìíràn láti túbọ̀ fìdí múlẹ̀ ipò rẹ̀ gẹ́gẹ́ bí ará ìpínlẹ̀ àkọ́kọ́. Aiyedatiwa ni ó jáwé olúborí ní gbogbo ìjọba ìbílẹ̀ 18 tí ó wà ní ìpínlẹ̀ Ondo pẹ̀lú ìbò 366,781 láti gba ipò lọ́wọ́ Àjàyí tí ó ní 117,845 ìbò. Ṣùgbọ́n nínú àtẹ̀jáde àná ni olùbádámọ̀ràn pàtàkì sí Àjàyí, Ayọ̀ Fàdákà, ti lérí wípé PDP yóò gbé ìgbésẹ̀ ìlànà òfin láti gba ìdájọ́ òdodo. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Olùdásílẹ̀ Tantita Security Services Nigeria Limited, Olóyè Àgbà Government Ekpemupolo tí gbogbo ènìyàn mọ̀ sí Tompolo, ti ní gbogbo ìgbà ni òun ń ní ìdojúkọ pẹ̀lú àwọn tó ń dúnkookò mọ́ ẹ̀mí rẹ̀ ní àwọn alágbára orílẹ̀-èdè tí wọ́n wà nídìí epo jíjí. Tompolo ní àwọn alágbára olè ajépo wàyí wà ní ẹ̀yìn odi ẹkùn Niger Delta. Oporoza tí í ṣe olú iléeṣẹ́ fún ìlú Gbaramatu ní Tompolo ti ṣe ẹ̀sùn yìí ní ọjọ́ Ajé bí ó ti ní àwọn òṣìṣẹ́ ológun orí omi fi agídí ṣe ìkọlù sí iléeṣẹ́ aládàáni àwọn olè wọ̀nyí ní ojúnà Port Harcourt Creek. Níbi àbẹ̀wò tí ẹgbẹ́ àwọn agbẹjọ́rò NBA tí ààrẹ àgbà Amòfin Afam Osigwe darí ní Tompolo ti pè fún ìfọwọ́sowọ́pọ̀ láàárín àwọn ológun àti agbófinró. Tompolo fìdí ẹ̀ múlẹ̀ wípé níbi ìgbìyànjú àti gbógun ti àwọn olè ajépo wà, àwọn ti tẹ ọ̀pọ̀lọpọ̀ lẹ́sẹ̀ mọ́lẹ̀, ìdí nìyí tí wọ́n fi ń lépa rẹ̀. Ọ̀pọ̀ wọn ni ó wà ní ìlú Èkó àti Àbújá. Ó ní kò rọrùn fún òun láti rin ìrìnàjò láì kó ẹ̀ṣọ́ dání nítorí inú wọn kò dùn, wọ́n sì ti ń kórajọ pẹ̀lú àwọn ògbólógbòó tó tún lágbára ju tiwọn lọ nídìí olè epo. Tompolo fi ẹ̀hónú rẹ̀ hàn wípé gbogbo akitiyan àti kápá àwọn olè wọ̀nyí ni àwọn kan ń gbọ̀nà ẹ̀yìn ṣe ìdíwọ́. Bí ó ti ṣe àpẹẹrẹ vessel tí wọ́n rẹ́bùrú ní ìlú Port Harcourt níbi tí àwọn ológun orí omi, ọlọ́pàá àti àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ títí kan àjọ ààbò ara ẹni làbò ìlú NSCDC ti yìnbọn sí àwọn òṣìṣẹ́ Tantita. Ó wáá bẹ ẹgbẹ́ NBA kí àwọn náà bá wọn fi ọwọ́ sowọ́pọ̀ nítorí bí orílẹ̀-èdè kò bá ṣọ́ra kò ní sí owó láti ṣe nǹkan gidi. Gbogbo wa la sì mọ̀ wípé ìṣòro ńlá ló ń dojúkọ orílẹ̀-èdè níbi tí àpò ìrẹsì kan ti lé ní ẹgbẹ̀rún lọ́nà 100 náírà. Tompolo ní àwọn yóò sa ipá tiwọn ṣùgbọ́n bí àwọn bá fi ọwọ́ ṣìkún òfin mú ẹnikẹ́ni, kò sí kí agbẹjọ́rò má dúró fún ẹ̀sùn àti ìgbẹ́jọ́. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Iléeṣẹ́ ológun agbèfọ́ba Defence Headquarters ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ẹgbẹ́ adàlúrú Boko Haram àti ISWAP dènà de ikọ̀ ológun ní ìjọba ìbílẹ̀ Gubio, ìpínlẹ̀ Borno, tí ó yọrí sí ìjà ńlá pẹ̀lú ìbọn. Lẹ́yìn-ò-rẹyìn, wọ́n ṣekú pa ológun márùn-ún, 10 fi ara pa nígbà tí àwọn mẹ́rin di àwátì, ṣùgbọ́n ó lé ní 30 adàlúrú tí wọ́n ṣekú pa tí ọ̀pọ̀ sì sálọ pẹ̀lú ojú ọgbẹ́ ọta ìbọn. Adarí ìròyìn fún DHQ, Major General Edward Buba ni ó ṣe àfihàn yìí nínú àtẹ̀jáde bí ó ti fìdí ẹ̀ múlẹ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ ìbọn pẹ̀lú ohun ìjà olóró mìíràn ni wọ́n rí gbà lọ́wọ́ àwọn adàlúrú. Buba tẹ̀síwájú wípé ìkọlù yìí yọrí sí bíbàjẹ́ ọkọ̀ ìbọn kan (one gun truck), TCV mẹ́ta àti excavator kan Ó ní wọ́n ti rán ikọ̀ ológun mìíràn pẹ̀lú àtìlẹ́yìn ohun ìjà olóró láti òkè láti fi lé àwọn tí wọ́n ń sálọ láàárín wọn bá. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Ọ̀dọ́mọkùnrin ọmọ ọdún 17 Samuel Onyema ni a gbọ́ wípé wọ́n lù bí ẹní lu bàrá kí wọ́n tó tì í mọ́ inú ilé ajá ní ọjọ́ Àìkú látàrí wípé ó lọ ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́bìnrin ọmọ kíláàsì rẹ̀ kan ní ilée rẹ̀ ní ìlú Asaba, ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí àwọn tí ọ̀rọ̀ náà ṣojú wọn ṣe ṣàlàyé, ìṣẹ̀lẹ̀ yìí wáyé láàárín aago 6 ìrọ̀lẹ́ lẹ́yìn tí Samuel lọ ṣe àbẹ̀wò lẹ́yìn tí ọ̀rẹ́ẹ rẹ̀ ké sí i. Ìyá Samuel, Ìyáàfin Onyema náà ṣe àpèjúwe ìṣẹ̀lẹ̀ ọ̀hún ní èyí tí ó gbomi lójú. Ó ṣàlàyé wípé Samuel ọmọ secondary school lọ ṣe àbẹ̀wò sí ọ̀rẹ́ẹ rẹ̀. Níbi wọ́n ti ń sọ̀rọ̀ níwájú ilé ni bàbá rẹ̀ àti ẹ̀gbọ́n ọ̀rẹ́ẹ rẹ̀ lọ́kùnrin méjì dé tí wọ́n kọ lù ú. Wọ́n nà án ní àlùbolẹ̀ pẹ̀lú pátákó kí wọ́n tó wọ́ ọ wọ inú irin tí wọ́n so ajá mọ́ pẹ̀lú àgádágodo. Pabambarì ibẹ̀ ni wípé wọ́n ba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ọ rẹ̀ jẹ́. Lẹ́yìn èyí ni wọ́n tan ìyáa rẹ̀ wá sí ilée wọn. Nígbà tí ó dé ibẹ̀, ó gbà á tó wákàtí 2 kí ó tó ní àǹfààní àti rí ọmọ rẹ̀. Ìyá Samuel fi kún un wípé bákan náà ni wọ́n na ọmọ rẹ̀ obìnrin Jessica tí ó ti ń gbìyànjú àti ké gbàjarè nínú ọgbà ilée wọn. Ọpẹ́lọpẹ́ ẹ̀gbọ́n Samuel kan, Ben, tí ó pe mọ̀lẹ́bíi wọn kan kí oníyẹn tó pe ẹgbẹ́ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kí wọ́n tó ọlọ́pàá wá láti gba Samuel kalẹ̀ láàárín aago 10 alẹ́. Ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn kan Victor Ojei tí ó wọ́nà àgbàkalẹ̀ Samuel ṣe àpèjúwe ìfìyàjẹni ọ̀hún ní èyí tí ó burú jáì sí ẹ̀dá ènìyàn. Nínú ìwé ẹ̀dùn ọkàn tí wọ́n kọ ránṣẹ́ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Delta ni Ojei ti pè fún ìwádìí ní kíákíá àti ìbániṣẹjọ́ pẹ̀lú bàbá ọmọdébìnrin yìí àti àwọn ẹ̀gbọ́n rẹ̀ méjèèjì lórí bí wọ́n ṣe dè é mọ́lẹ̀ bí ẹran, ìfìyàjẹni àti ìgbìyànjú àti ṣekú pa á. Bákan náà ni wọ́n fi ẹ̀dà ìwé ẹ̀sùn yìí ránṣẹ́ sí adájọ́ àgbà fún àjọ ajàfẹ́tọ̀ọ́ ọmọnìyàn ní Asaba. Wọ́n fìdí ẹ̀ múlẹ̀ wípé fún wákàtí 4 ni wọ́n fi so Samuel mọ́lẹ̀ sínú ilé ajá pẹ̀lú ojú ọgbẹ́ ní gbogbo ara rẹ̀. Wọ́n fi kún un wípé ìgbìyànjú wà láti dáná sun Samuel tí ó túmọ̀ sí ìgbìyànjú àti ṣekú pa á lábẹ́ òfin ìwà ọ̀daràn. Samuel ti wà ní ilé-ìwòsàn báyìí níbi tí ó ti ń gba ìtọ́jú látàrí ọ̀pọ̀lọpọ̀ egbò ara àti ọkàn tí wọ́n dá sílẹ̀ fún un. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Àwọn adarí lágbàáyé ni wọ́n kóra jọ síbi ìpàdé G20 tí ó wá sópin lálẹ́ àná láti jíròrò lórí ìgbésẹ̀ àti ṣẹ́gun ebi àti ìṣẹ́ tí ààrẹ orílẹ̀-èdè Brazil Luiz Inácio Lula da Silva ṣe agbátẹrù. Ìgbésẹ̀ akin yìí ni Brazil gbé láti fi yanjú ọ̀kan lára ìṣòro tó ṣe gbòógì jùlọ tó ń kojú gbogbo àgbáyé lónìí, gẹ́gẹ́ bí Ààrẹ Bọ́lá Tinubu ṣe ṣàlàyé níbi ọ̀rọ̀ ìyànjú rẹ̀ nígbà tí ó ń sọ̀rọ̀ níbi ìpàdé lánàá. Lára àwọn adarí tí ó péjú-pésẹ̀ síbi ìpàdé ọ̀hún la ti rí Ààrẹ orílẹ̀-èdè US Joe Biden, Ààrẹ ilẹ̀ China Xi Jinping, Prime Minister United Kingdom Keir Starmer, Ààrẹ ilẹ̀ Faransé Emmanuel Macron, Prime Minister ilẹ̀ India Shri Narendra àti olùgbàlejò Ààrẹ Da Silva. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Nation tó jáde lónìí. Ìjọba ìpínlẹ̀ Kogi ti lérí láti gbógun ti àwọn onílé tí wọ́n ń gba àwọn ọmọ oníjìbìtì orí ẹ̀rọ ayélujára tí a mọ̀ sí Yahoo Boys sílé ní ìpínlẹ̀ Kogi. Kọmíṣánná fún Ilé Gbígbé àti Ìdàgbàsókè Ìgbèríko Honorable Táyé Àbáníkà ni ó ṣe àfihàn yìí lánàá ní ìlú Lọ́kọ́ja níbi ìpàdé pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé síwájú ìpàdé àwọn tí ọ̀rọ̀ kàn nídìí ìdàgbàsókè ìgbèríko ní ìpínlẹ̀ Kogi. Àbáníkà fìdí ẹ̀ múlẹ̀ wípé kì í ṣe ohun tó bójúmu kí àwọn onílé máa dènà ìgbìyànjú ìjọba láti gbógun ti ìwà ọ̀daràn tí ìsàlẹ̀ ọrọ̀ wọn lẹ́gbin. Gẹ́gẹ́ bí àlàyé Kọmíṣánná, ìjọba ti ń gbé ìgbésẹ̀ òfin tuntun nípasẹ̀ àbá láti ilé ìgbìmọ̀ láti gbógun ti ìwà ìlọ́nilọ́wọ́gbà àti ìwà àìbìkítà àwọn bàbá onílé láàárín ìpínlẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí.
Ikọ̀ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn ti ránṣẹ́ sí olùdíje du ipò gómìnà àná níbi ìdìbò ọdún 2023 láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Ládi Adébútú, sí olú iléeṣẹ́ wọn ní Abẹ́òkúta. Ìròyìn jábọ̀ wípé ìfìwépè yìí ní í ṣe pẹ̀lú ẹ̀sùn fàákájàá tí ó wáyé nígbà ìdìbò ìjọba ìbílẹ̀ ọjọ́ 16 oṣù kọkànlá ọdún 2024, níbi tí ẹgbẹ́ òṣèlú All Progressives Congress (APC) ti kó gbogbo àyè ìjókòó. Bí ó tilẹ̀ jẹ́ wípé iléeṣẹ́ ọlọ́pàá kò tíì fìdí ìgbésẹ̀ yìí múlẹ̀, ìwádìí sọ ọ́ di mímọ̀ wípé Adébútú wà ní àhámọ́ nínú ọgbà olú iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ògùn. Adébútú ni wọ́n fi ẹ̀sùn kàn wípé ó gba ọ̀nà ẹ̀bùrú ṣe ìkórajọ 40 ọlọ́pàá láti ìpínlẹ̀ Èkó. Bákan náà ni ó kó àwọn jàǹdùkú jọ láti ẹgbẹ́ òṣèlú PDP láti da ètò ìdìbò ìjọba ìbílẹ̀ ọjọ́ Àbámẹ́ta rú. Ìwé ìpè yìí ń wáyé láì tíì pé wákàtí 24 tí ó gba ìyọ̀ǹda lákàtà àjọ ọ̀tẹlẹ̀múyẹ́ DSS bí Adébútú ṣe ṣe àpèjúwe ìgbésẹ̀ àjọ DSS ní ìgbìyànjú àti dá a lẹ́kun. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà ní ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn tòní kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún ìròyìn. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àkíyèsí yín ránṣẹ́ kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.